Ní Salahuddin.
Sálà bẹ̀ni Salahuddin.
Bàbá wa AB Sala.
Bàbá AB Sálà.
Bàbá wa Ali Ṣèṣùrù bàbá wa Ali Adébáyọ̀ Salahuddin.
Bàbá wa Ali. Salahuddin.
Ẹ bá ń gbé títóbi fọ́lọ́. Bàbá tí ó bí wọn,
Bàbá tó bí wọn,
táǹkù wọn ní Salahuddin yìí,
táǹpé wọn ní Salahuddin yìí.
Yìí ń pé bàbá wa Ali Adébáyọ̀ Salahuddin, ó ṣẹ̀ látọ̀dọ̀ wọn ìwà ìdọ́dọ̀ bàbá tí ó bí wọn. Bàbá tó bí wọn, ọmọ kéwú àfa àgbà ni wọn.
Bàbá tó bí wọn, ọmọ tó wà fàgbà.
Ọmọ kéwú Sheikh Tajul Adab.
Ọmọ tó wà Sheikh Tajul Adab.
Bàbá tó bí wọn, ó sì jẹ́ kan nínú àwọn tí wọ́n bá àfa àgbà jẹ oúnjẹ tí àfa ní kọ́lọ́hún ó sọ̀kalẹ̀ fún látàlí Jánnà. Tó ní àsìkò tí ẹ farabalẹ̀ ẹ̀rọ. Mo fẹ́ kẹ́ mọ irú èèyàn tí bàbá tó bí wọn jẹ́ ni o.
Wọ́n fẹ́ kẹ́ ọmọ mẹ́yẹ̀ tí bàbá tó bí wọn jẹ́ nítorí Ọlọ́run, ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀, ẹ dákun, ẹ dákun.
Torí tọ́lọ́run.
Nígbà tá àfa àgbà tí wọ́n tọrọ nǹkan kan níwájú Ọlọ́run.
Nígbà tá a fà gbà tọrọ kankan wájú Ọlọ́run.
Fún àwa tá ń bọ̀.
Fáwọn tá ń bọ̀.
Àti àwọn míì.
Àtàwọn míì.
Ni wọ́n wá sọ wípé n tí mo tọrọ yìí, tó bá ṣe wípé yóò rí bẹ́ẹ̀ fún wọn, tí wọ́n Ọlọ́run bá ti gbà á, mo fẹ́ kọ́ fún mi lóúnjẹ pàtí àlìjánnà yìí. Tílé náà wá ń bọ̀.
Tílé náà wá ń bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ń bọ̀.
Ń bọ̀.
Ó sì bọ́ síwájú àáfàá àgbà.
Ọbọ̀ síwájú àfáà àgbà.
Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ẹnu bàbá wa Alhaji àgbà ni mo ti gbọ́.
Ẹnu bàbá Alhaji àgbà láti gbọ́.
Tó bàbá wa àáfàá àgbà wa mú nínú oúnjẹ náà àtẹ̀ràn abẹ wọ́n jẹ.
Wọ́n jẹ́.
Tó ìwọ náà jẹ ń bẹ̀, ìwọ náà jẹ ń bẹ̀, ìwọ náà jẹ ń bẹ̀. Nínú ìwọ náà jẹ ń bẹ̀ lọ́jọ́ náà, bàbá wa Salahuddin jẹ́ kan bẹ̀. Lẹ́yìn ìgbà náà làáfàá àgbà wa sọ wípé gbogbo ẹ̀yin tá a jọ jẹ́, mo promise yín, àjọ wà lìjánà. So ẹ máa retí pé mo ṣe dákọ bàbá wa AB Sala, ẹ máa fẹ́ kó ṣe pé mo dákọ Alhaji àgbà, mo dákọ àfa àgbà náà. Ìdí tí mo fi tó bàbá tó bí wọn fẹ́ràn àfa àgbà púpọ̀.
Fẹ́ràn àfáà àgbà púpọ̀.
Wọ́n sì pẹ́kí rẹ́kí, àfa àgbà náà sì fẹ́ràn wọn bẹ́ẹ̀. Tó bàbá tó bí wọn yìí, àwọn náà ní àkọ́kọ́ chief imam ní Ìlá Ọ̀ràngún. Àwọn náà àkọ́kọ́ chief imam. Ilé wọn wá fi di ilé imam. Ó kọ tí ń jẹ́ tẹ́lẹ̀, wọn ní sọ nísìn. Mo ti sọ níhìn rí, mo ti sọ níhìn rí, mo ti sọ níbí yìí rí níwájú bàbá wa AB Sala, àwọn ìní sọ nísìn. Tó bàbá tó bí bàbá wa Adébáyọ̀ Salahuddin yìí àti màmá tó bí wọn, àtàfà àgbà, àtàlájí àgbà,
Àfáà àgbà. Àtàlájí àgbà.
àti bírọ́dà wọn bàbá wa Abdulrahman Salahuddin, tá a máa pè wọ́n ní bàbá ilé ìlà, àti bàbá wa Sheikh Adam Abdullahi Al-Aluri. Àwọn tá a kà yìí, afẹ́kọ́lọ́wọ́n bá wa fi sínú òṣùwọ̀n sẹ́ẹ̀rí wọn, kọ́lọ́wọ́n bá wa mú fi kẹ́ wọn, kó bá wa mú fi gẹ̀ wọ́n, kó bá wa mú fi tún ṣe àlékún sí sọ̀sàárè wọn dàbàtà àlìjánà. Ọlọ́run wá wọlá gbogbo iye wọn, gbogbo àwa tá a wá pé síbílẹ̀ ní ìfẹ́ sí gbogbo àwọn tá à ń wí yìí, Ọlọ́run má jẹ́ á sì sí.
Ọlọ́run má jẹ́ àṣìṣe.
Má jà sí wà wù.
Má jẹ́ á sí wà hù.
Má jà sí ọ̀rọ̀ sọ.
Má jẹ́ á sọ̀rọ̀ sọ.
Má jàrá yóò sì wá gbọ́ o.
Má jẹ́ ara yóò sì wá gbọ́ o.
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Tó lórígun yìí, a wá ké àyà mẹ́ta kan.
Erigun yìí, A kí àyà mẹ́ta kan.
Èyí tí bàbá wa Ali Adébáyọ̀ Salahuddin tí a fẹ́ràn gbólóhùn kan bẹ́ẹ̀, tí Ọlọ́run ó sì fi gbólóhùn náà bá wọn lò.
Àmín.
A sọ nípa wọn.
A sọ pa wọn.
Èyí tó kàn mí tó kan ìwọ náà nínú ìgbésí ayé wọn, èyí tó kàn mí náà bẹ́ẹ̀
Allah.
Èyí tí ó sì jẹ́ èyí tó jẹ́ ti gbogbo mùsùlùmí bẹ́ẹ̀. Tó A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo ẹ̀yin ilé, ẹ dákun, à ń bọ̀ wá kí yín, à ń bọ̀ wá, gbogbo ilé là ń bọ̀ wá kí ẹ dákun.
À ń bọ̀ wá kí gbogbo ilé.
بسم الله الرحمن الرحيم.
Ala inna awliya Allahi la khawfun alayhim.
ألا
Ó ti dá.
إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Alladhina amanu wa kanu yattaqun.
الذين آمنوا وكانوا يتقون.
Ẹ máa ràn wá lọ́wọ́.
الذين آمنوا وكانوا يتقون.
Lahumul bushra fil hayati dunya wa fil akhirati.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
La tabdila li kalimati
لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
ولا يحزنك قولهم إن العزة لله جميعا.
ولا يحزنك قولهم إن العزة لله جميعا إنه هو السميع العليم.
Ọ̀rọ̀ lọ́wọ́ bá wà rí.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba wa rèé.
Bàbá wa nígbèésí ayé wọn, tá a mọ̀ wọ́n mọ̀ ní al-bushra
Bàbá wa nígbèsí ayé wọn.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Ọlọ́run.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Ọlọ́run ní gbogbo àwọn tá a kà á nì.
Ọlọ́run ní gbogbo àwọn tá a kà ní.
Àwọn wàlíyì èmi Ọlọ́run.
Àwọn wàlíyì èmi Ọlọ́run.
Bá ń bá ń pé wàlíyì.
Tá n bá ń gbé wàlíyì.
Tá ń bá ń pé wàlíyù.
Tá n bá ń gbé wàlíyì.
Ọ̀rẹ́ Ọlọ́run ọba ní jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ Ọlọ́run ọba ní jẹ́ bẹ́ẹ̀.
Àkọ́kọ́ àwọn tí wọ́n jẹ́ wàlíyù Ọlọ́run làwọn ànábì Ọlọ́run.
Làwọn ànábì Ọlọ́run.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Látàbùdí.
لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Gbogbo àwọn tí ń ṣẹlẹ̀ ní inú ilé.
Gbogbo àwọn tí ń ṣẹlẹ̀ nínú ilé.
Bàbá wa Ali Adébáyọ̀ ni.
Bàbá Ali Adébáyọ̀ ní.
Bàbá wa Abdulrahman Salahuddin ni.
Bàbá Abdulrahman Salahuddin.
Bàbá wa nílé ìlà.
Bàbá wa nílé ìlà.
Bàbá wa bàbá lè ìlà.
Bàbá bàbá ilé ìlà.
Òkè làwa ń rí.
Òkè là ń rí.
Àwọn nǹkan ti ṣẹlẹ̀ ṣáájú ṣáájú.
Àwọn nǹkan ti ṣẹlẹ̀ ṣáájú ṣáájú.
Tí ń jẹ́ gbogbo nǹkan máa rí bẹ́ẹ̀.
Jẹ́ gbogbo nǹkan máa rí bẹ́ẹ̀.
Àmọ́ èyí tó bá wáyé ń bẹ̀ lénìí.
Èyí tó bá wáyé tẹ̀lé ní o.
Láfi ṣe ìpápánu lahumul bushra.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Gbogbo àwa tá a wà ń bí.
Gbogbo àwọn tá ń bẹ́ ń bí.
Bàbá wa Adébáyọ̀.
Bàbá wa Adébáyọ̀.
Sálà.
Sálà.
Wọ́n kópa lára gbogbo wa.
Wọ́n kópa lára gbogbo wa.
Àwọn ni wọ́n ṣe náà jẹ́ sábàbí.
Àwọn wọn jẹ́ sábàbí.
Àwọn ni sábàbí kejì.
Àwọn ni sábàbí kejì.
Tí mo fi di ajá náà sí bàbá wa Lájí Àgbà.
Bàbí tí wọ́n fi di ọjọ́ náà sí bàbá wa Lájí Àgbà.
Àwọn ni sábàbí kejì.
Àwọn ni sábàbí kejì.
Sábàbí kìíní.
Sábàbí kìíní.
Bàbá wa Sheikh Sultanul Mufassirina ni.
Bàbá wa Sheikh
لهم البشرى في
A fi àwọn náà sí inú àwọn tí nta ké yìí tó lọ lè bá.
الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Ọlọ́run o.
Bàbá wa wọ́n fẹ́ràn ọmọ kékeré.
Bàbá wa fẹ́ràn ọmọ kékeré.
Tí wọ́n bá rí i wípé ó mú Ìsìláàmù ní òkúnkúndùn.
Wọ́n bá mú Ìsìlámù ní ọ̀kúnkúndùn.
Ẹ̀yin tẹ́ ń bẹ lọ́ọ̀kan gbogbo ń tẹ́ ń wí là ń gbọ́.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل
Wá àti tá à ń ṣe láǹsárù ìsìláàmù
الله
tó di ọ̀sẹ̀ọ̀sẹ̀.
Tó di ọ̀sọ̀ọ̀sẹ̀.
ذلك هو الفوز العظيم.
Láti máa ṣe lọ́sẹ̀ọ̀sẹ̀.
Láti máa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀.
85, 84 ló bẹ̀rẹ̀.
84 ló bẹ̀rẹ̀.
Wọ́n ti ń lo àyè náà ti pẹ́ bí wọ́n bá fẹ́ ṣe nǹkan ayẹyẹ, bí Ansarul Islam bá fẹ́ ṣe nǹkan.
Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan.
Wọ́n ti ń lo tipẹ́tipẹ́.
Wọ́n ti ń lò tipẹ́tipẹ́.
Àmọ́ kó wá di pa àmọ́ ṣe wá sí ọjọ́ mẹ́jọ mẹ́jọ.
Wọ́n di ipá máa ṣe wá sí ọjọ́ mẹ́jọ.
Tí ò wá já dòní.
Tí ọ̀já tó ní.
Tí ò sì ní já láéláé.
Tí ọmọ lọ gbére.
84 ló bẹ̀rẹ̀.
84 ló bẹ̀rẹ̀.
Àsìkò tí gbogbo àwọn àgbàlagbà ń sọ fún bàbá wa Àlájì Àgbà wípé èyí tẹ́ ẹ ṣe lẹ́kọ̀ọ́ tó ẹ̀ máa bọ̀ nílọrin.
Èyí tẹ ṣẹlẹ̀ kó tó ẹ máa bọ́ ńlọrin.
Gbogbo àwọn àgbàlagbà.
Gbogbo àwọn àgbàlagbà.
Títí kan bàbá wa Sharafudini Àjàrà.
Àjẹrẹ́.
Títí kan àwọn náà.
Títí kan àwọn náà.
Ẹ máa bọ̀ wálé yányán.
Ẹ máa bọ̀ wálé yányán bàbá.
Èyí tẹ́ ẹ ṣe lẹ́kọ̀ọ́ tó.
Èyí tẹ ṣẹlẹ̀ kó tó.
Bàbá ò máa wá sọ fún wa wípé bó bá tásìkò ẹ̀yin kẹ́ ẹ sọ fún mi pé ń wálé.
Bàbá tásìkò ẹ̀yin kẹ́ wípé ń wálé.
Nítorí wípé ó ní àsìkò kan tó ṣe pé bá a bá fẹ́ lọ kò ní í ṣe lọ.
Kò ní ṣe lọ.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Ń ṣe ń lọ níṣẹ́ là ń fi ń lọ.
Ìṣe ń lọ là fi ń lọ.
لا
Bí ò bá ṣe lọ mọ́.
Bí ọba ṣe lọ mọ́ ẹ̀yin kẹ́sọ̀.
تبديل لكلمات الله، ذلك هو الفوز العظيم.
Ìjìrá Muharram wá dé, bàbá wálé.
Muharram wá dé. Bàbá wálé.
Ó wá di wọ́n wá fẹ́ ṣe wá sí ní Ansarul Islam fún Tásúà àti Àṣúrà.
Fún Tásúà àti Asúra.
Àwọn abẹ̀rẹ̀ ní Muharram di ọjọ́ 8
Ó di ọjọ́ 8.
kí wọ́n fi pèrò fún Tásúà, wọ́n wá fi Tásúà pèrò fún Àṣúrà.
Kí wọ́n fi pèrò fún Tásúà. Asúra.
Àwọn ní àpàdé ní Ansarul Islam,
Wọ́n ní apàdé ní Ansarul Islam.
ẹsẹ̀ wá pé
Ẹsẹ̀ pé.
tó ìjókòó ọjọ́ náà kìí ṣe pé ó kún bíi ti tìsín, nítorí wọn àwọn èèyàn information tí kárí pé bàbá ó ṣe
Wá sí.
kìí tó jẹ́ ọjọ́ kẹjọ.
Tọ́jọ́jọ́ kẹjọ.
Bàbá wọn ń pé àwọn ajá náà sì dà.
Àwọn ajá náà sì dá.
Èmi sì wà ní ìjókòó.
Ìjókòó.
Bàbá wa Ebi Sàlásì ti mọ̀ mí mọ̀ bàbá wa Sultan.
Bàbá wa Sultan.
Bàbá wa Sultan gangan ní ń lo Ansarul Islami tẹ́lẹ̀ fún wáàsí ọ̀sẹ̀ ọ̀sẹ̀.
Tẹ́lẹ̀. Allah.
Alhaji wa Abdulrahim Ilé Ìgbòho òní ń jáná sí fún wọn.
Òní ń jáná sí fún wa.
Àti àfáà wa tá à ń pè ní olóko olóko Alhaji wa Kamalu Dini Apákere tó di ìmáàmù gbogbo ìlú Apákere lénìí, tó jẹ́ ẹ̀gbọ́n fún Alhaji wa Abdulrazaki tá à ń pè ń rọ̀ Isul Isa.
Allah.
Apákere ni wọ́n, ìlú wọn ní jẹ́ Apákere.
Bákẹ́rì ni wọ́n.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة، لا تبديل لكلمات الله، ذلك هو الفوز العظيم.
Àti àfáà wa àgbà, bàbá wa Sheikh Salman tó jẹ́ mọ̀dárísù ní Zumra, òun lẹ̀gbọ́n gbogbo wọn, Apákere náà ni.
Àti àfáà wa àgbà. Bàbá Sheikh Salman. Àwọn náà.
Ìfẹ́ tí wọ́n ní sálàájí àgbà àti ìbálò wọn pẹ̀lú bàbá ni ò jẹ́ kálukú mọ ìlú wọn mọ́.
Allah.
Tó èmi ń dáná sí fún bàbá wa Sultan ní ìgbà yẹn òtótó Ọlọ́run ìbá rẹ̀.
Bàbá Sultan. Allah Akbar.
Èmi sá bàbá wa fẹ́ ṣe wá sí àwọn ní àwọn ajá náà sì dà.
Àwọn ajá náà sì dá.
Alhaji wa Professor Ankoribin Muhammadu Kamil Alaye
Muhammad Kamil. Àlàyé.
tó wọ́n jòkó,
Wọ́n jòkó.
àwọn ni wọ́n jáná sí ọjọ́ náà.
Ọjọ́ náà.
Ó wá dídọ́ Tásúà àtúnwá.
Àtúnwá.
Bàbá ibi sàlàwá ní Abdulgani, ìwọ sì ń bẹ́ńbẹ̀ lánàá tí bàbá ń pe ajá náà sí ọ̀sì.
Ajá náà sì. Ìyànjú.
Èmi ò sì fi sí ti wá sí bàbá wa Alhaji Àgbà rí láyé. Àkọ́kọ́ ọjọ́ tí mo jòkó ní wá sí wọn nù,
Allah Akbar. Sọ̀rọ̀ Ọlọ́run.
ohùn wọn ni mo ti ń gbọ́, àmọ́ ìmọ̀ pa wọn ni.
Gbọ́ ń síwájú. Wọn ò mọ̀ ipá wọn ni wọ́n ti ń gbọ́ wọn.
Ń máa wá ń sọ fún àwọn tí à ń jọ ń gbọ́ wípé ẹ sì ní Èkó ni bàbá yìí wà wọn láàmú lọ́wọ́ àṣẹ ẹni náà tún mọ́ kọ bàbá ẹni ó fún mi Hasan ní jẹ́. Ó ní wọ́n sàmọ́ pé Alhaji Àgbà náà máa ń pè bàbá lẹ́kọ̀ọ́, Alhaji Àgbà náà máa ń pè mọ́. Ṣé pé wọn àwàlí yìí Ọlọ́run báyìí ń bẹ lẹ́kọ̀ọ́?
Allah.
Wàláhi láàzim.
Ọlọ́run búra pẹ̀lú ẹ̀.
Yìí wọ́n á ní wòlíì ni wọ́n ní ẹ gbọ́ ohun tá à ń gbọ́ ni ẹ bí bá ń ṣe wá sí
Òró kà lára rẹ ni.
tí ó mọ.
Ojú òró kà lára ẹni.
Lahumul bushra.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة، لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Fún Ọlọ́run.
Ó dáa kéèyàn ó máa dábàá rẹ̀.
Ọmọ èèyàn máa dábàá rí kọ́ máa sọ̀rọ̀ rí.
Mo wá mú kẹsẹ̀tì, mo wá mú ọ̀kan náà kẹsẹ̀tì mi, mò ń gbọ́ pẹ̀lú bàbá wa kan, òun jábúrò bàbá tèmi, à ń pè ní Hamza Ilal Amami. Àwọn ń gbọ́ wá sí mi ní àbòtó.
Àbòtó òtó àfáà wa.
Wàláhì tàláhì, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, wàláhì bó ti rí nù.
Afọlọ́n búra pẹ̀lú ẹ̀.
Mo ní áá, wàlíyí Ọlọ́run bàbá yìí o.
Yíyí Ọlọ́run bàbá
Mo ní bá a báyìí sí jápọ̀ kò ní fẹ́ sọ mí lẹ̀ láyé.
Tótó rẹ Ọlọ́run.
Wàláhì tàláhì. Allahu fi dhanni al-abdi, anabi Muhammadu wí bẹ́ẹ̀. Allahu fi dhanni al-abdi fadhun khayran, fadhun khayran, wàláhì tàláhì.
Afọlọ́n búra pẹ̀lú rẹ̀.
Èyí tí ìmọ̀ èyí tí rí bàbá rí, àmọ́ mo ti rí wọn, ìwà mọ̀ pa wọn ni.
Ọmọ ipá wọn ní.
Ee.
Pàdé bẹ́ẹ̀.
Wàláhì tàláhì.
Jápọ̀.
Kí n tó wá mọ̀ pa wọn ní wáàsí tí mo wí yìí àti ṣe kọjá, ó tún wá pẹ́, ó tún wá pẹ́, kódà kìí sọdún kan sí méjì tí mo ti wà ní Asia rí. Ìní bàbá wa wá, wọ́n wá dé fìlà tí mo fi rí wọn níjọ́ tí mo rí wọn, kìí ṣe pé lójú oorun o,
Oorun tó kọ́.
Kìí ṣe lójú oorun o.
Èso ojú oorun.
Àgbẹ̀ ni àwọn bàbá mi, mo sì rú iṣu.
Iṣu.
Àǹkẹ́sù kan ní atú.
Atú.
Kìí ṣe iṣu kọ́ o, ẹ̀gẹ́ tí bá máa túkù kẹ̀ ni wọ́n ń pè ní.
Atú bẹ́ẹ̀ ni. Ẹ̀gẹ́ náà níran. Iṣu tí ò níran.
Lahumul bushra.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Ti rí lónìí nù ni.
لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Ẹ̀gẹ́ yìí ni mo rù lérí gẹ́gẹ́ bí ọmọ àgbẹ̀ tí ń ti kòkó bọ̀. Ó wá àwọn afẹ́ pẹ́ kọ́nà nídìí kòkó. Wàláhì ni mo ti pàdé bàbá.
Allah.
Ìsùn, ìsì jí, ìsì rìn lọ.
Nítorí Ọlọ́run o.
Nígbà àwọn èso jí sí ìrí wọn mọ́. Ọjọ́ tí wọ́n wá dé fìlà tí mo fi rí wọn, wọ́n ẹ́ àṣé bàbá yìí ni mo rí, ìsọ̀rọ̀ náà jáde rí àfòní.
Àfòní.
Lahumul bushra.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Àsìkò tí wọ́n bẹ̀rẹ̀ wá sí Lansaru tá a wí yìí, àá máa dúró ní àìjókòó.
Àdúró ni ẹ jókòó.
Mo wá jókòó, mo dúró sí kejì Alhaji Kamil. Bàbá wa, bí n bá dárúkọ wọn, bí n bá sọ ń pa àwọn ẹ̀ràn tí ó kọ wọn, dàbí pé Hanbali ni wọ́n jẹ́, tí wọ́n jẹ́ ìmáàmù ogun níyàn lẹ́nìí. Hanbali náà ni wọ́n jẹ́. Bàbá wa apá aná, apá aná àgbà. Wọ́n bá ń pè apá aná, apá aná, ní tí wọ́n wí ni pé apá aná ò kálẹ̀ kẹsẹ̀ gì.
Apá náà kálẹ̀ kẹsẹ̀. Tí wọ́n ń wí nù.
Bí wọ́n ti wò ó sún tó lè yóò yà máa dán ni.
Yóò máa dá sí i ní tí jẹ́ bẹ́ẹ̀ nù.
Àmọ́ kí iná kó wá mú un náà fi ń pè ní lódi apá aná.
Apá náà.
Àmọ́ àwọn èèyàn wá pè délé, wọ́n pè apá aná ò kásẹ̀ gì.
Àpèjílé.
Èmi mo pè délẹ̀ pé lẹ́kẹ̀ẹ́.
Lahumul bushra.
لهم البشرى.
Bàbá wa Hanbali wọ́n dúró sí kẹta.
الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Tó ọjọ́ àkọ́kọ́ tí mo dúró lọ́jọ́ Tásúà, bàbá ò fi kéwú lọ̀ mí, èmi náà sì retí àsánsán àṣẹ bàbá wa ibi sálà ni mo fi dúró. Tọ́ ó wá dìjọ Àṣúrà, wáàsí tí ń lọ, wáàsí tí ń lọ, wáàsí tí ń lọ. Ó wá di bí aago 6 kọjá tí ilẹ̀ ti ń súbọ̀. Bàbá wa bọ̀rọ̀ títí tí wọ́n ní inna fatahna laka fathan mubina. Alhaji Kamilu wa ní iná tí ó jà wọn nù, àfáà yìí ni ọjọ́ kó wí. Wọn mú ọkọ mi, àfáà yìí ni bàbá kọ́kọ́ pè mí rí. Àfáà yìí ni ọjọ́ wí. Mo wá já nọ́ọ̀sì yanjọ́ náà, ariwo sọ yéé bàbá wa Musaiduddin Ahmadu Sai Allah àwa mú owó tuntun, owó ńláńlá ńjọ́ náà, 5 naira. Owó níjọ́ náà o. Tó ná wọ̀n lásìkò tó ṣe wípé bí sàmàrí ó bá jẹ túwó tí ó bá yó sílẹ̀ méjì ní ó rọ. Tó àwa fún mi ní 5 naira. Lahumul bushra. Bàbá farabalẹ̀ ẹ̀ máa bọ̀.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Ẹ dákun, ká gbé títóbi fọ́lọ́run. Níjọ́ náà bí mẹ́mẹ́ bá kún agolo tó tún yọ sókè tó kọ ebè sísì ni. Bẹ́yàn bá wá jẹ búrẹ́dì sílẹ̀ méjì tó fi jẹ mọ́ín kan àbí méjì láàárọ̀, yóò mọ mumi sí ní tí lè sú. Tó tí ìbá kọ́kọ́ sọ tèmi, ọ̀rọ̀ yìí kò ní wáyé mọ́. Ọ̀nà tágbà tán mọ́ èmi, tí ìbá kọ́kọ́ sọ yìí kò ní wáyé mọ́ kí n tó máa sọ tiwọn náà. Kálukú ni ó sọ tiẹ̀ bó bá dé yìí.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Tó ẹ dákun.
Ẹ dákun.
Ah, bàbá rere ni bàbá tó lọ.
Bàbá rere ni bàbá tó lọ. Bàbá dáadáa.
Ẹ jẹ́ á máa ṣe dáadáa o.
Ẹ jẹ́ á máa ṣe dáadáa.
Ọmọdé tó bá mọ̀ọ́rẹ́ kì í gbàgbé ọ̀rọ̀ o.
Ọmọdé tó bá mọ oore kì í gbàgbé ọ̀rọ̀.
Ilẹ̀ fi ń gbọ́n tẹ́ ń gbọ́ yìí.
Ilẹ̀ fi ń gbọ́ tẹ́ ń gbọ́ yìí.
5 naira táwa fún mi, ìmọ̀ṣe sí tí wọ́n máa ṣe á lọ lè fún bàbá ni o, á ṣe bákan ni kò yé mi sí. Mo ó kà mí láyà, mo wá di owó yẹn mọ́wọ́ títí àfidélé kéwú ní ìjọ kejì. Mo wá lọ lè rí Professor Ankori bin insha Allah Muhammad al-Kamil, mo jọ owó tí Fún mi lánàá, ṣé kí n lọ lè fún bàbá ní àbíbò ni? Àá a ní bàbá bò á pín yìí ni.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله، ذلك هو الفوز العظيم.
Láì fọ̀rọ̀gùn, ìyá olóúnjẹ wa tí máa wá láti ilé alákùkọ Ní tí gbóúnjẹ wa bá wa lógidì nígbà tí ọdún abẹ ń jẹ́ ọdán, káwọn tí wọ́n jẹ́ júnior wa ó tó fi àṣírí sọ ọdán tútù di gbígbẹ.
Láti ilé alákòókò. Tó rí Ọlọ́run, omi ìtún ní.
Tó níbẹ̀ ni tó tó Ọlọ́run.
Tó rí Ọlọ́run.
Àwa bẹ̀rẹ̀ sí fi jẹun díẹ̀ díẹ̀.
À ń bí jẹun wẹ́rẹ́wẹ́rẹ́.
Owó ńlá ni, owó ńlá ni, owó ńlá ni. Bùtùlù ọmọ kéwùgàn ò lè náà tánjọ́ kan.
Ọ̀rọ̀ alẹ̀ dáadáa ń gbà náà.
Wọ́n lọ́wọ́ àmọ̀ yóò. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A pín aná, bàbá ò béèrè dọ̀la.
Allah.
Kan tẹ̀ wá pé mẹ́bí wọ́n fún wọn ní wàláhì, bàbá ò wí rí.
Allah.
Tọ́ Ọlọ́run mọ́sà bá wa tó sàlékùn kẹrin.
Àmín ya Allah.
Bàbá tó ṣe wípé àlejò wá sí Ìlọrin, àlejò tí ì mọ̀ rí, ìwà mẹ́ni ó sọ fún pé àwọn amúdọ́dọ̀ mi olóhùn fẹ́ rálá.